Ẹja ké sóde.
Ẹja ké sóde.
Ẹja ké sóde.
Gbogbo ènìyàn ké sóde o.
Ẹja ké sóde. Ẹja ké sóde. Àìfẹ̀lẹ̀ kébòsí ní ọjà mọ́jú rẹ̀ jó. Ọ̀rọ̀ tó dé bá wa ó ti fi ìbò sí sẹ́nu àwa. Ìbò sí o, ẹ jẹ́ ká kíkà yé ó gbọ́, ó yá lérò lùgbàlà tó lè gbani. Ẹja ké sóde.
Ẹja ké sóde. Olúwa wá gbani.
Ẹja ké sóde. Ọba tó jẹ́ tí ìlú dàrú ayé á gbọ́. Èyí tó jẹ́ tí ìlú tòrò àwọ̀wé ìtàn. Ọ̀rọ̀ ń bárò máa rò fọ́ ẹ̀kẹ́ gbàjarè káyé ó gbọ́. Ìbò sí o, ìbò sí o. Ẹja ké sóde.
Ẹja ké sóde. Ẹja ké sóde o. Olúwa.
Ẹja ké sóde.
What can you say about the brutal killing Nigeria, a nation? Market women, innocent children dying every day. Our outcry to the Lord, Nigerians call obey. Ìbò sí o, ìbò sí o.
Ẹja ké sóde.
Gbogbo ènìyàn ẹ ké sóde. Olúwa wá gbà ní, wá ṣàánú ẹni.
Ẹja ké sóde.
Ọ̀bàyéjẹ́ ń lówó mẹ̀kúnnù tó sì lójoojúmọ́. Ọ̀dádá haramọ́lé àdó olóró ń pa mẹ̀kúnnù. Monkey dey work, baboon dey chop, sóun lọ̀rọ̀ wá. Ta ni yóò ṣàgbẹjọ́rò àwọn tí kú ti pa?
Olúwa ṣàánú ẹni, Ọlọ́run wá ṣàánú ẹni.
Ẹja ké sóde.
Oh.
Ẹja ké sóde.
Àwọn ọ̀dọ́ ń bínú, wọn láwọn ò ṣẹ̀rú olówó mọ́. Igbe EndSARS, end police brutality náà fi bẹnu. Ìjọba Nàìjíríà, ẹ dìde, ẹ múṣẹ́ ṣe, àgbà kí wà lọ́jà kórí ọmọ wọ́.
Ẹ jẹ́ ké sóde. Olúwa wá gbà ní, wá ṣàánú
Ẹja ké sóde. Bólóde ò bá kú, ojúde rẹ̀ yìí wú gbẹ́gi. Ààrẹ ilẹ̀ wa, ẹ̀yin gómìnà, ẹ ṣàtúnṣe tó yẹ o. Ètò ààbò pẹ̀lú ìgbé ayé tó rọrùn là ń fẹ́, káwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn lè ṣayé ire.
Oh. Yeah.
Olúwa. Ẹja ké sóde.
Ẹ jẹ́ ké sóde.
Ẹja ké sóde.
Gbogbo ènìyàn ké sóde o. Olúwa wá ṣàánú ẹ, wá ṣàánú ẹ.
Ẹja ké sóde.
Kí Nàìjíríà má dàrú o. Ogun máa wù Olúwa bàbá.
Ẹja ké sóde.
Gbogbo ènìyàn ẹ ké sóde o. This is an outcry to you, Lord.
Ẹja ké sóde.
This is a prayer to you, Lord. Have mercy, Lord.
Ẹja ké sóde.